Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin olólùfẹ́ mi. Ṣẹ́yìn náà mọ̀ pé lórí ìkànnì wa níbí, ní pàtàkì lórí ètò wa Ẹ Gbà Yí Yẹ̀wò, ẹ bá wa dá sí i, gbogbo ohun tó ń lọ pátápátá nílẹ̀ Yorùbá la máa ń ṣe àfihàn rẹ̀. Ẹ̀yin èèyàn mi, fídíò tí mo mú wá lónìí, ó ní awuyewuye tó ń lọ lórí ayélujára, bí wọ́n ṣe sọ pé Abdulrahman tí ó pa girlfriend ẹ̀ nílùú Ìlọrin, pé orí Afisat, ìyẹn girlfriend ẹ̀ tó pa, pé Ìbàdàn ni wọ́n ta orí náà sí. Ẹ̀yin ènìyàn mi, mo mú òkodoro ọ̀rọ̀ wá fún yín, bí ọ̀rọ̀ ṣe jẹ́, bí arákùnrin gan ṣe ń pààyàn, gbogbo ẹ̀ lẹ máa rí nínú fídíò yìí. Dẹ́ni ibo ló ta orí sí, ẹ máa gbọ́ nínú fídíò yìí, fún àǹfààní àwọn tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri, fún àǹfààní àwọn tó jẹ́ wípé ohun tí ò ṣẹlẹ̀ ni wọ́n ń gbé kiri. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ bá mi gbọ́rọ̀ lẹ́nu àwọn bàbá méjì nínú fídíò tí mo mú wá yìí. Ẹni àkọ́kọ́ ló kọ́ sọ̀rọ̀ pé ó ta orí síbàdàn. Ẹni kejì ló wá jáde tó mú òkodoro ọ̀rọ̀ wá fún wa láti fi mọ bí ọ̀rọ̀ náà ṣe rí. Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀, ẹ bá wa wo fídíò yìí.
Àwọn tó gorí
wọ́n ń bẹ nílùú Ìlọrin.
Àwọn tó gápá nílùú Ìlọrin.
wọ́n ń bẹ
Àwọn tó rọwọ́ nílùú Ìlọrin.
wọ́n ń bẹ
Ṣùgbọ́n àwọn tán torí fún kọ́
wọ́n ń bẹ nílùú Ìbàdàn.
Àwọn tó ọ̀dà
wọ́n ń bẹ nílùú Ìbàdàn.
Àwọn tó rojú
wọ́n ń bẹ nílùú Ìlọrin.
Àwọn tán torí fún sẹ́
wọ́n ń bẹ nílùú Ìlọrin.
Àláwọn tó rojú
wọ́n ń bẹ nílùú Ìlọrin.
Àwọn tán torí fún nílùú Ìbàdàn.
wọ́n ń bẹ
Àwọn tó rẹ̀yìnjú
wọ́n ń bẹ nílùú Ìbàdàn.
Àláwọn tó gorí wọ́n ń bẹ nílùú Ìlọrin. Ẹni tó fọ́mú
wọ́n ń bẹ nílùú Ìlọrin.
Ẹni tó fábẹ́
ó ń bẹ nílùú Ìlọrin.
Àwọn tó gapá
wọ́n ń bẹ nílùú Ìlọrin.
Àwọn tán tójú fún
wọ́n ń bẹ nílùú Ìbàdàn.
Ṣùgbọ́n ẹni tó rórí ó ń bẹ nínú Ìbàdàn. Àwọn tó ọ̀dà
wọ́n ń bẹ nílùú Ìbàdàn.
Ìlọrin ó ṣòro lọ, Ìlọrin ó ṣòro yàn.
Arákùnrin tó pa obìnrin ní Ìlọrin yìí, ta ló ta orí rẹ̀ fún ní Ìbàdàn? Bí Ọlọ́run ṣe máa tú àṣírí yìí rèé, lágbára Ọlọ́run àṣírí yìí ò lè bò. Ẹ̀yin àfáà tẹ̀ ń pààyàn, tẹ̀ ń ra orí èèyàn yìí, arákùnrin tó tún ṣẹ̀ṣẹ̀ pa obìnrin ní Ìlọrin, ta ló ta orí fún ní Ìbàdàn?
Kí ni máa dá wàhálà kalẹ̀ o, ó máa dá wàhálà gidi kalẹ̀, wàláì tàláì, ó máa kó bẹ́ẹ̀ lómi nínú ìlú yìí. Ó fi Al-Qur'ani búra, tá ṣe ra jakujaku. Gbogbo àfáà tó bá jẹ ìfẹ́ mọ́, àfáà tó bá jẹ Abú tó bá ní lọ́wọ́ gbàgbé jáde. Agbọ́pọ́n sọ pé olóhùn ta orí síbàdàn. Ah, orí ọmọ lọ́mọ, orí tó wà lọ́rùn rẹ̀ tó fi lọ́dọ̀ rẹ̀, ó dẹ̀ písìsẹ̀, ó dẹ̀ gbé lọ Ìbàdàn.
Wọ́n tún wá sọ títí, orí ẹ̀ ó ta orí ẹ̀ sí Ìbàdàn. Confirmation lèmi fẹ́ sọ fún yín o, confirmation mo fẹ́ sọ fún yín o. Irọ́ ni o, irọ́ pátápátá gbáà ni o. Kò ta orí kankan sí Ìbàdàn o. Ó pe ọmọ yẹn, ìyẹn Hafsa, gẹ́gẹ́ bí gbogbo yín ṣe gbọ́ sítórì yẹn. Nígbà tọmọ yẹn dénú ilé ẹ̀, ọmọ yẹn sọ pé òun fẹ́ jẹun. Ó jáde lọ, ó lọ ra oúnjẹ fún ọmọ yẹn ní Item 7. Ó lọ ra rice fọmọ yẹn nílé oúnjẹ tó ń pè ní Item 7. Gbà tó ń ra oúnjẹ yẹn bọ̀, ó ra drinks pẹ̀lú ẹ̀. Ó wá drug drinks yẹn, ó drug drinks yẹn, ó drug yẹn. Nígbà tí Hafsat jẹun yẹn tán, ó jẹ́wọ́ bẹ́ẹ̀ fáwọn àwọn agbófinró, torí pé ní ọjọ́ Sunday, ẹni tó jọ̀gá ọlọ́pàá ní lecture tí mo lọ ṣe nílọrin, mo pè é dìde du ẹni tó bá lọ wo lecture mi lọ́jọ́ Sunday pé ọmọ tó wà ní custody yín yẹn o, kò sí pardon o, pé ẹja àfojú kinní kan wò ó, ẹja àṣẹ kinní kan o, kò dẹ̀ sí ti ń jẹ́ wọ́n gbére o, torí gbogbo ohun tí bá ń jẹ́ wọ́n gbére láyé, story ni màá bá dé o.
Lórí tó ń ṣe yìí o, tálù Kùránì sọ fún wa ni pé an-nafsu bin-nafsi, ẹni bá pààyàn ẹ, tó bá gbẹ̀mí yàn, gbẹ̀mí tiẹ̀ náà ni o. Ó wá drugs, ó fóògùn oògùn oorun, ó drug drink tọmọ yẹn máa mu. Nígbà tó drug drink ọmọ yẹn, ó gbóúnjẹ yẹn wọnú ilé, ọmọ jẹun, ó mu drink, ọmọ bá sùn lọ. Ó wá bá ọmọ yẹn sùn, ó wá bá a sùn, bá a sùn, bá a sùn, bá a sùn títí tí ọmọ yẹn fi gas tó fi kú. Ó dẹ̀ sọ fáwọn ọlọ́pàá pé ọwọ́ lásán lòun need, ọwọ́ lásán òun lòun need. Ó pa ọmọ yẹn, gbogbo àwọn páàtì ara ọmọ yẹn tó kù ló kó sínú kíní tẹ́ rí yẹn. Ẹ̀ẹ̀mejì ó kó páàtì alákọ̀ọ́kọ́, ó gbé e lọ sí ibì kan tó ń pè ní Michael Modu bin dustbin kan tó wà ń bẹ̀. Mo ṣe sọ yìí, àwọn tó bá jọmọ Ìlọrin yóò ti mọ ibi tí mo ń sọ yìí. Michael Modu, ibẹ̀ ló da páàtì ẹ̀ agbègbè alákọ̀ọ́kọ́ sí. Ẹ̀ẹ̀mejì ló kó lọ́bẹ̀, torí pé ńgbà táwọn ọlọ́pàá padà wá, tó mú àwọn ọlọ́pàá débi bin yẹn, wọn àtún kìíní yẹn dé sálẹ̀, wọ́n rí àwọn páàtì díẹ̀ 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 díẹ̀, wọ́n rí kó jáde kó nínú bin tó da ẹran ara ọmọ yẹn sí. Níbo ló ti wá gbé orí, tó wá gbé orí, tó wá gbé lọ Ìbàdàn, tó wá lọ tà á? Tẹ̀ ń purọ́ mọ́ àwọn ará Ìbàdàn, báwọn ará Ìbàdàn ni wọ́n ra orí. Níbo ló ti gbé orí lọ? Bọ̀ tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, onírànràn kálukú náà máa mú wa. Alákọ̀ọ́kọ́, ó kó lọ́bẹ̀, ó lọ dá sínú bíìnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì náà, ó kó lọ́bẹ̀, ló dá síbẹ̀. Ẹ̀ẹ̀mejì ló lọ ló dá ọmọ yẹn síbẹ̀. Nígbà tó track ẹ̀, tó track nọ́mbà yẹn tí wọ́n rí, tí wọ́n mú, àwọn kan sọ pé, "Ah, ilé rẹ̀ tóbi gan, yàrá méjì náà ló gbà síbẹ̀, rúbi Roma nípa lọ ní." Àwọn nǹkan tó bá nu ilé ẹ̀ rèé, wọ́n bá ọṣẹ dúdú, ọṣẹ dúdú èyí tó kó sínú pósí. La ilaha illallah. Ọṣẹ dúdú tó kó sínú pósí, wọ́n bá nu ilé ẹ̀. Wọ́n bá oríṣiríṣi àwọn nǹkan míì tó wà nulẹ̀ ẹ̀. Ó tébù yẹn, ó sá ọmọ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, ó kun ọmọ yẹn lẹ́yìn ìgbà tó bá a sùn, tẹ́mi bọ́ lára ọmọ yẹn. Ẹ bá gbogbo lẹ́lẹ̀ yẹn, rí ẹ̀jẹ̀ rẹpẹtẹ. Ó sá ọmọ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, ó dẹ̀ yọ apá tóun fẹ́ lò, ó wá kó ìtókù sínú ike ọ̀dà yẹn. Òun ni wá ń gbé lọ sí bí yẹn ni wá lọ ń dànù síbẹ̀. Ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Gbogbo àwa, gbogbo wa, ìwọ ló mọ́nú ara rẹ o. Ìwọ àfáà tó ń wò mí yìí, àtẹ̀mí náà àtiwọ́ náà o, kálukú wa la mọ́nú ara wa o. Ẹ máa rántí yawma tubla sarairu fama lahu min quwwatin wala nasirin. Àṣírí rẹ ò tí ì tú ni, àṣírí rẹ kò tí ì tú ni, kò ì tú ni. Ẹ lọ kasabura ala lisani Sayyidina Dawud alayhi salatu wa salam. Ó ní man kasara wudan ala qabri mayyitin faka'annama qatala sittina nabiyyan wa qatala aba'u wa umma'u. Ẹni bá mú igi, ẹni bá lọ mú igi lórí sàárè, òkú tó wà nù sàárè kọ́ o, òkú tó wà nù sàárè kọ́ o, ẹni bá lọ mú igi kan Bóyá ewé tó máa ń wù lórí sàárè, ṣàmọ̀ pé àwọn sàárè mi wà táwọn ewé máa ń wù níbẹ̀ báyìí. Ẹni tó bá wá lọ mú ewé nínú sàárè, tó bá lọ já ewé kan àbó lọ mú igi kan nínú sàárè, ó wá pò papọ̀ mọ́ nǹkan kan, ó lóun fi ṣoògùn, fàkà anama kọ́tàlá sí tìǹà nàbí yán wà kọ́tàlá abáhu wà umahu. Olúwa ní ẹ̀san tírú ẹni bẹ́ẹ̀ ó gbà á dà gẹ́gẹ́ bí ẹ̀san ẹni tó pa àwọn ànábì Ọlọ́run 60 ni. Kò mú ẹ tó, subhanallah, kò pa, kò yọ òkú tó wà nù sàárè o. Igi lásán tó wà lórí sàárè ló lòun lò. Ó lòun fi ájò ni, ó lòun fi ṣe nǹkan kan ní, ó lòun fi ṣe nǹkan kan ní. Ìrẹ̀lẹ̀ ẹ ti ráwọn kan bọ́ sórí social media, wọ́n á máa polówó, wọ́n á máa polówó sólẹ̀. A máa ní àwọn sólẹ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá jẹ eléyìí tán, kò ní ṣiṣẹ́ lára yín, ara ọmọ yín ní ètí ṣiṣẹ́. Irú gbogbo rubbish orí burúkú yẹn àfa oníwàásí, gàfa oníwàásí láyé, ẹ stop gbogbo rádaràda yìí. Gbogbo àwa motivational speaker, gbogbo àwa motivational.
Wọ́n jẹ́ kó yọ pé Abrahamu tó bá fẹ́, tó bá ìjọ tó bá fẹ́ pààyàn, tó bá fẹ́ ṣe alápatà láti pààyàn, nǹkan ló máa ń ṣe ni pé yóò kọ́kọ́ pa ẹran lọ́sàn-án, yóò kọ́kọ́ pa ẹran gidi, yóò pa ewúrẹ́ lọ́sàn-án, yóò sun, yóò wá gbé wọlé. Ewúrẹ́ tó bá pa yẹn, nígbà tó bá ṣe iṣẹ́ ẹbí rẹ̀ ní òru, tó bẹ̀rẹ̀ sí ní gé nǹkan pàápàá pàápàá, àwọn aráalé máa ṣe bí bóyá ewúrẹ́ tí ó pa lọ́sàn-án pé iní ń gé. Ẹ wo techniques, ẹ wo techniques. Ọkọ̀ọ̀kọ̀ máa àṣé ewúrẹ́ tí kọ́kọ́ ń pa lọ́sàn-án, ó ń fi pípa ewúrẹ́ yẹn bojú. Ewúrẹ́ tó kọ́kọ́ ń pa lọ́sàn-án yẹn, tó bá ti pa ẹran lọ́sàn-án tó gbé wọlé, tó bá ti pa lọ́sàn-án, ó máa wá gbé wọlé, á sun, á ṣe everything, gbogbo ará àdúgbò máa rí pọ́ pẹran. So àwọn yẹn ò ní fura pé bóyá nǹkan kan mìíràn ń gé. Tó bá dòru, wọn àti ẹni lọ́wọ́ ẹ̀ pé à nígbà ẹran tó pa lọ́sàn-án, bóyá tó wọ́n fẹ́ ṣe ẹran jẹ lóru, títí tí ó fi kun ẹni tí ń pọn tán, ẹnì kan kò ní disturb ẹ̀, láì mọ̀ pé ọ̀tọ̀ lẹ́ran tí ń pa lọ́sàn-án, ọ̀tọ̀ lẹ́ran tí ń pa lóru. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń fapá ewúrẹ́ jiyàn. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó fi tan àgùntàn jẹ́ka. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń gun ẹran lọ́sàn-án, ó ń gọmi ènìyàn lóru. Ó ń pa ẹran lọ́sàn-án, ó ń pa ènìyàn lóru. Léyìí tó jẹ́ pé àwọn ará àdúgbò wọ́n fura pé n tí ń kun lóru, èèyàn ní ń kun lóru. Ẹran tó pa lọ́sàn-án lójú àwọn èèyàn, ó ní wọ́n believe pé ó ń kun. Tó bá ti dọ̀wọ́ alẹ́ mòru, tí bá bẹ̀rẹ̀ sí ní gé nǹkan, ẹran ni wọ́n ṣe bí ń gé. Ẹ wo strategy, ẹ wo techniques tó fi ń ṣiṣẹ́ tí ń ṣe. Ẹ̀yin àfáà wa, ẹ máa check àwa tá a jọ máa ké pé níbo ló ti ń rówó, kí ni sọ́sísọ̀ fi ń kọ́ ọmọ ẹ? Yàtọ̀ sí pé nǹkan ọmọ ní kéwú, iṣẹ́ wo ló ń ṣe? Kì í ṣe òṣì ọ̀rọ̀, kì í dẹ̀ sọ̀rọ̀ tí ọ̀dà ni káàfà ní ká sọ pé káàfà ní kò níṣẹ́ lọ́wọ́. Kò sí tó burú nínú kéèyàn ó jàfà kó tún ní business míì tí ó máa ṣe yàtọ̀ sí àfà. Kò sí tó burú bẹ́ẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀ kéèyàn jàfà kó tún ní business míì yàtọ̀ sí iṣẹ́ àfà tí ó máa ṣe, yàtọ̀ sí pé òǹkọ́ máa ń kéwú, kí ni iṣẹ́ míì tó ń ṣe? Ọmọ rẹ, ọmọ wa ò ṣàgbàfọ̀, ó ń kásọ wálé, ẹ rójú olè ẹ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa à ń commit atrocities lẹ́ni látara pé lágbájá yìí, ọ̀rẹ́ mi yìí, ẹ wá dúró owó tó ná lójú agbo níbi mólídìí àfa wa, tó bá di next year, èmi náà fẹ́ ná tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á wá lọ bá àfa làgbájá, ẹ dákun, bó lẹ ṣe ṣe, èmi náà fẹ́ máa rọwọ́ yẹ, ẹ dákun, ẹ̀mí mi náà mọ̀ náà, so lè fọtí lo sẹ́ màá lò, so lè tẹ́rin èèyàn sí yẹn ni, ẹ já mi sí, èmi náà ṣe. Ntọ́fà nìyẹn o. N tó ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ àfa ọ̀dọ́ àfa lẹ́ni, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́lẹ̀ omi láti ń kó lè kí ó báyìí lọ gbọ́ ọ́fíìsì nìyẹn. Ó ń lọ gbọ́ ọ́fíìsì àfa tí ò níṣẹ́, tí ò lábọ̀ kọ̀ọ̀kan máa ń kéwú, kò ṣe wáàsí, kò ṣe kankan, ó lọ gbọ́ ọ́fíìsì. Kí ló fẹ́ fọ́ ọ́fíìsì ṣe?
Ẹ lọ wo gbogbo àwọn ọ̀dọ́ àfa lẹ́nìí, tọ́pọ̀lọpọ̀ bá ti kó lékè báyìí, yóò lọ gba ọ́fíìsì, á lọ gba ọ́fíìsì. Kí ló fẹ́ máa tà ní ọ́fíìsì yẹn? Ata ló fẹ́ máa tà ń bẹ̀ ni? Epo ló fẹ́ máa tà ń bẹ̀ ni? Eku ló fẹ́ máa tà ń bẹ̀ ni? Ẹ wọ ọ́fíìsì tí Abrahamu ń gbà ń bẹ̀ tó ń gbà nísìn, kí ní tà ń bẹ̀? Ó ń ta ọmọ ẹran èèyàn bẹ̀. Ẹ wo ọ́fíìsì tí Abrahamu ń gbà, kí ní tà ń bẹ̀? Ó ń ta ẹran èèyàn bẹ̀. Kí ló dé? Kí ló bí tí fi ń ta ẹran èèyàn bẹ̀? Torí pé òun náà fẹ́ withstand àwọn ẹgbẹ́ rẹ̀, àwọn ṣẹ̀ríkù, àwọn súràkáwù rẹ̀, àwọn kọ̀líìgì ẹ̀ bọ́n ṣe ń náwó, ó fẹ́ máa ná bẹ́ẹ̀. Mọ́ ṣe ń gun mọ́tò ńláńlá, òun náà fẹ́ máa gùn bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ń lọ múlídì tí wọ́n ná owó mọ́ olórin lórí, tí wọ́n ná owó mọ́ àwọn olórin lórí ní mọ́lúd, òun náà fẹ́ máa ná bẹ́ẹ̀. Òṣìṣẹ́ òṣèjú pé òun kọ́ ọmọ ní kéwù lọ, òṣèjú pé òun ṣe wáàsí lọ. Àáfà ọ̀gbọ́dọ̀ máa péré ẹ̀ lólówó. Àáfà ìfowó yan ṣe yànnà ìmọ̀ làáfà gbọ́dọ̀ fi ṣe yànnà, torí pé gbogbo ń tàáfà bá ní wọ́n da fún un ni wọ́n fún un ni. Iṣẹ́ wo làáfà ń ṣe? Láfi ń sọ pé ká má dúró de kan fún wa mọ́. Àáfà ọ̀gbọ́dọ̀ máa dúró de kan bùn mí ní nǹkan mọ́. Àáfà mi kò rí ájì lọ látara pé ó ń dúró de pé ó dìgbà tó bá tó fò ní ájì kó n tó ṣe ájì. Àáfà mi ò rí lé kọ́dè ní látara pé ó ń dúró de pé káwọn èèyàn kọ́lé fóun kó n tó lè donílé lórí. Kí ló mú ọ tí wọ́n ò lè kọ́lé fúnra rẹ̀? Kí ló mú ọ tó lè rọra rẹ̀ lájì látara aṣẹ́ tó bá ń ṣe? Kò sí tó ní káàfó má níṣẹ́ lọ́wọ́. Àwa pọ̀, ọ̀dọ́ àfa àwa pọ̀ lénìí, àníṣẹ́ ọ̀pọ̀lọpọ̀. Iṣẹ́ kí lẹ́ ń ṣe? Iṣẹ́ àfáà ni, iṣẹ́ àfáà ni, iṣẹ́ àfáà. Òun ṣiṣẹ́ àfáà. Ẹni bá ń ṣiṣẹ́ àfáà, tó o bá ti ní sources of income, wàláhì wàá parọ́. Tó o bá ti ní sources of income, wàá jalè. Tó o bá ti ní sources of income, wàá ṣe yahoo, wàá tẹ̀rín èèyàn, wàá jẹrin èèyàn, wàá fọtí lọ́sẹ̀, wàá dá àfọ ọlọ́tí, àfọ olówógóró, torí pé ìwọ náà wàá fẹ́ bẹ́gbẹ́ pé wàá fẹ́ withstand, wàá fẹ́ meet up pẹ̀lú àwọn colleague ẹ. Bí wọ́n ṣe ń náwó, ìwọ náà fẹ́ náwó bẹ́ẹ̀. Abdulrahman wá di ẹni tí ṣe kéne, ẹni tí kọ́kọ́ ń pẹran, yọ wá ó ń pẹran, ẹran ní ń pa lọ́sàn-án, tó bá dòru yọ wá bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn lóru. Abdulrahman ó wá ń gẹ, ó ń gẹ fìlà kiri ayé, ó ń gẹ fìlà kiri àdúgbò, ó wá ń pẹran lọ́sàn-án, ó ń pààyàn lóru, látara pé kíni? Ó fẹ́ lo mọ́tò ìgbà, òun náà fẹ́ lo mọ́tò ìgbà. Ọlọ́pàá máa kó everybody o. Ọlọ́pàá máa kó everybody. Ọlọ́pàá máa kó everybody. Tí Abrahamu bá bẹ̀rẹ̀ sí ní ka àwọn ènìyàn, wàláhì kọ́lọ́ ọmọ mu wa, kódà kọ́ má jẹ́ Abrahamu mọ́. Live video ni mo ń ṣe yìí. Kò sí bàbá ńlá kó ẹni tán bí dáa tí ó lè sọ pé àbá ti sọ̀rọ̀ yẹn o, ó ti gba ẹni èèyàn lọ́wọ́ mi rí o, àbí ọ̀dà tó bẹ́ẹ̀. Níbo lèmi àti ẹ ti pàdé? Ibo la ti jọ ń sọ̀rọ̀ pé àbá ti sọ̀rọ̀ yẹn o, mo ti fún ọ ní eegun orí èèyàn rí, mo ti fún ọ ní páàtì èèyàn rí. Irọ́ nípa o. Tán bá bí ọ̀dà bọ́ta, mi ń bá wọn lò rí, mi sì bá wọn, Ọlọ́run sì ní jẹ́ ń bá wọn lò. Àpadà sí ibú nìyẹn. Ẹ lè dénú ilé mi kẹ́ ẹ bá ọtí. Àwọn ọmọ ilé kéwòn mi rè, mi ràn ọtí rí, mi sì ra ọtí pamọ́ kí n wá gbé sábẹ́ aṣọ kí n gbénu lérí. Ẹ bá lè bá sì náà kùnú ilé mi.
Ah, ó lágbára o. Abẹ́ ìtúrí techniques ti Abdulrahman tó tún lò, tó tún fi ń pa èèyàn. Ó máa pa ẹran lọ́sàn-án, ó máa pa ènìyàn lóru, sódà táwọn ará ilé bá ń gbóòórùn yẹn, wọ́n máa rò pé ah, ẹran tó pa lọ́sàn-án ló ń rùn, ẹran tó pa lánàá ló ń rùn, ẹran ìjẹta ló sì ń rùn nílé àfa Abdulrahman. Ah, evildoer. Ọlọ́run dábọ̀ túbọ̀ máa tú wọn láṣìírí o. Ó ga o.